La rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Eléyìí jẹ́ ìkéde láti Five Star Music ní Festac tàwa ṣe lálẹ́ yìí.
Ohun tá a bá yẹ fọ́ gbọ́lọ́gbọ́n gbọ́, ó yá kí la rí gbọ́, ó ti ẹ̀ bẹ́ẹ̀. You can call me small doctor, ọmọ ya teacher. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ mí báyìí lè níyanu máa ṣẹlẹ̀, ó ti yẹn. Olóṣòdì bímọ fẹ́mi, ọmọ ya teacher, ó ti yẹ. Tìbàjẹ́ bọ́lẹ̀ má lọ tiwa kára bọ̀, ògùn ó yàtọ̀ sí ritual, ó ti yẹ.
Eji mara maka ịghọtago mee ihe eji mara nwoke, ịghọtago.
The people don dey ask me, wetin Baba do the jam? Shey Baba do one for me. Everybody now because I jump Baba, now because I pray about no be Osho, no be that. Baba, what, what, what?
A wà ní party Five Star, show Five Star ní Golden Tulip Festac.
Ẹ wo Ajíwàsíù mi ọmọ nífowó ṣe ni. K1 The Ultimate ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́, Ṣèyí lọ ló ń kọrin ẹ o, Ṣèyí lọ ló ń kọrin. Etí tí ẹ fi ń gbọ́ mi ò ní di o, mo ṣẹ̀ṣẹ̀ ti London dé. Bàrà tí mo ń bọ̀ láti London, mo ní stop over Amsterdam. Bàrà tí mo dé Amsterdam, mo ra dákan dání, ó dé Nàìjíríà ládìílẹ̀ ó tó òbù wọ́n jẹ. Ajíwàsíù mi ọmọ nífowó ṣe ni. Ìgbà tí mo padà dé kò wọ́n ní márìn lóru, mo rìn lóru, wọ́n yìnbọn sókè, mo kó sínú gọ́tà. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o, ìbọn bàbá mi o. Ẹ máa gbọ́ mi yé, ìgbà tí mo wà lábroad, wọ́n pè mí, wọ́n lọ́lámídé forin mi kọrin o, mo ní kí lọ́kàn wọ́n ló ní ọ̀mọ́ ànífowó ṣe.
Ọmọ ànífowó irú kílè ọmọ ànífowó ṣe kámẹ́wúrẹ́ dúdú kámúrè gbó pẹ́ ọmọ ànífowó ṣe kámágùtàn bọ̀ lọ́jọ́ kámúrè èdè Ọ̀ṣun ọmọ ànífowó ṣe. Ṣèbínú lé mo wà táwọn journalist wá ká mi mọ́lé, wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní kí ni mo fi ń ṣí géètì ilé mi, mo ní mi ò mọ̀. Ìgbà tó ń pressurize mi, mo bá dá wọn lóhùn, mo ní remote control ni mo fi ń ṣí géètì ilé mi. Ṣé o kẹlẹ́lẹ́ ajé wa ṣe o ló tún dé. Ẹ wo mo ṣẹ̀ṣẹ̀ fọyín mi ni. Ìgbà tí mo wà l'abroad, wọ́n lórí kan ló ń rain, mo ní kí lórí ọ̀hún, wọ́n ní Dòró Bùsì, mo ní ta ló kọ́, wọ́n ní Don Jazzy. Mo ní táwa ò bá tí ikọ̀ tiwa kò tí ì dòrò nǹkan kan o, kò dòrò nǹkan kan. Ṣebí tí mo bá kọrin wọ́n ní mo dòrò mega. Tí mo bá ń ṣeré wọ́n ní mo dòrò super. Ṣebí ẹ ti mọ̀ pé star lọ́mọ, mo dòrò star. Mo ti dòrò mega superstar, mo dòrò mega superstar. Ó dòrò Bùsì tó ń jó, ó dòrò Bùsì tó ń jó, ó dòrò Bùsì tó ń jó, ó dòrò Bùsì tó ń jó.
One, two, three. Baby, hello. Sisi banana. Sisi Eko. Sisi Ijo. Sisi Eko. Baby, come over. Lójú bá rí o, ibi lówó wà. Tí bá ti wá sájì, ní kí ni láti, Pàtíkàláti, àbánilá Bugatti, àbúbáyé Ferrari, you no get any chance to marry. I go give you the khaki, ẹ̀fọ́ tó wá bá mi sisi ìkúlé, ẹ̀fọ́ tó gbé ọmọ mi ìkúlé.
Oya afa àwọn tèmi, kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀? What dey happen, my people? Kí la rí gbọ́ lálẹ́ yìí? Kọ́tà fẹ́ rí gbọ́ lálẹ́ ni pé èmi máa bọ́ sórí stage báyìí, máa ṣe gbogbo moves mi náà sì lè go now. Kí la rí gbọ́? Ẹ ṣáà mọ̀, you don't know, YBNL.
See, I'm fresh like, I'm fresh like, I'm fresh like, I'm getting that fresh like, yes. We got a swagger in a bundle. We run the city in my body, we run through. I want the girls in my country. They see us blowing trees and they say they want to run too. I brought four to the girl on the front. This look can fit in the car that we brought. Lamborghini, what boom boom, get away with the black same things, it's not you can get away. Yeah. Hey, me, I love you. Hey, me, I love you. Hey, me, I love you. I got up in the girl list, but the girls come around saying how much you love my flow. So we go paro, Maja coca fo, coca fo.
Tó bá wà níbi o miss, o miss.
Niggas smelling nice, Tabakora Bus. Ọmọ wọn tí wọ́n gbé ọmọ Yorùbá. YC, ọmọ aláàbí wẹ́yà àbí ìbọ̀lẹ̀ ọmọ. Jagawo, jagawo.
Àwọn èèyàn KC, àwọn Harrison, Harrison, ó mọ̀, àwọn Skibi, ó mọ̀, èèyàn mi ni wọ́n, Five Star Music. So mo wá ń bí mo wá support wọn, ó mọ̀.
If you give up to me, I go take it. I see the way you dey take it. Call me daddy, I call you mommy. I like the way you dey take it. I like the way you dey take it. Call me mommy, I dey call you daddy. After the reggae, play the blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, make me cool. 'Cause if you your boo, get a cool. Oh, send the baba, send the bush.
Ịma na anyị na-eme ebe ahụ music festival anyị na Festac ebe the main thing si bido.
Mo lè sọ Yorùbá jù because àwọn tèmi kan wà tó lè sọ Yorùbá, àwọn tí wọ́n lè sọ English, ó ti yẹ. But nísìnyí tàdé wà ń Festac báyìí báyìí sìn, kí la fẹ́ gbọ́ yìí? Ẹ kí n máa sọ kí la fẹ́ gbọ́ báyìí báyìí, kí n máa gbọ́.
Don't worry, my brother. Don't worry, my friend. Don't worry, my sister.
Yes, ọ̀nà ọmọ wa MC Shakara. Epa na this is ọ̀nà náà ṣe Festac Music Festival powered by Five Star Music.
I'm the bunch. Ṣé street wà mẹ́ẹ̀? Ṣé street wà mẹ́ẹ̀? Torí street ni mo fi wá o. Ṣé street wà bí? Ṣọkọ́bà mi. Ṣọkọ́bà mi. Let's do this for the street. Drop it.
Ẹ bá mi kí òrèǹté o, kí la rí gbọ́ ṣáàlà tún máa òrèǹté o.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin tèmi, báwo ni?
Kí lẹ ráyé gbọ́, kí lẹ rí gbọ́.
Ní tuntun ní old ní gbogbo ẹ̀, ṣáà máa wo Kí la rí gbọ́.
Ṣé ètò tó perégedé fún ìròyìn tó láàmì lákalẹ̀ ń pòǹgbẹ ni, tàbí bó ṣe ń lọ lágbo àrí àwọn òṣèré tí ẹ yàn láàyò?
Lọ́jọ́ kan màá di gómìnà ìlú Ọ̀yọ́ State.
Ẹ má làágùn jìnnà, Kí la rí gbọ́, àtàtò iyọ̀ dùn.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò, ẹ kẹ́ yí volume ẹ̀ sókè.
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.
Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Kí la rí gbọ́.
Na so, na so, na so. Kiss Daddy, yeah. G-O-Y, yeah.
Orúkọ mi ni Olúwatóbilọ́ba Daniel Anidugbe, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ mí sí Kiss Daniel, JT Daniel, Yorùbá JT.
No be you I carry come, but now you I go carry go. Sisi agbarigo.
Ọmọ Ogun State ní èmi, Abẹ́òkúta ní Ogun State, Ìkẹrẹkú ní Abẹ́òkúta.
No be you I dey check on no, Now you I wanna know, no, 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 no. Sisi Ferrari, oh. Yeah,
Mo lọ sí iléèwé Ogun International Montessori School. Bẹ́ẹ̀ mo ti ṣe primary school mi àti nursery school mi. Mo lọ sí iléèwé gíga, yeah, like mini gíga, which is high school, Abeokuta Grammar School. Mo wá lọ sí iléèwé final gíga university, ìyẹn ní Federal University of Agriculture, FUNAAB. Ìyẹn mo ti ṣe tán ní 2013.
Baby sweet, yeah. Baby nice, yeah. Baby to the do the do, body quite tight. Show mọ̀ pọ̀ sexy, má lọ ro bóyá rọ́ọ̀nì. Ó ti mọ̀ kó dẹ̀ wá pa, ó wá fẹ́ máa bùkà sẹ́ni. Wojú o.
Mo bẹ̀rẹ̀ orin kíkọ professionally ní 2014, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ pé mo ṣe tán ní 2013. So after school, mo dẹ̀ decide lọ́rọ̀ ara mi pé kí ni mo fẹ́ ṣe ní after school, after ìgbà tí mo ti serve ilẹ̀ bàbá mi tán, kí ni mo fẹ́ ṣe? So orin ló dẹ̀ kọ́kọ́ wá sí mi lọ́kàn because mo fẹ́ràn orin. Àtìgbà tí mo ti wà ní kékeré, mo ti máa ń make orin, mo ti máa ń ṣe àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ ẹnu bíi kí n máa gbọ́rin non-stop, kí n máa kọ orin and all that. So mo feel pé kí ló tún máa dojú bíi kí n àti mo fẹ́ràn iṣẹ́ tí mo ń ṣe and mo dẹ̀ tún make owó from it, as in small money from it. So mo máa ń ṣe orin tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà tí mo wà ní school, ní high school àti university, ṣùgbọ́n but then mo kàn feel pé bóyá mo ṣe orin fún eré, for fun. I was just doing music for fun then, but ẹ̀gbọ́n kan ní industry, wọ́n pè wọ́n ní Jabless. Àwọn ni wọ́n actually kọ́ mi bó ṣe ń make commercial songs ní Nigeria. So àwọn gangan lọ plant kìíní yẹn sínú mi pé okay, fine, lọ encourage mi pé mo lè ṣe.
Baby, kò yá wojú o. Kò yá wojú o. Ọmọdé yìí, baby, kò yá wojú o.
Báwo ni mo ṣe get Kiss Daniel? Wọ́n ń pe kinní kan, àwọn òyìnbó máa ń pe kinní kan ní dimple, tọ́rọ̀ àwa Yorùbá máa ń pè. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga, wọ́n máa ń pè mí ní Kiss torí tọ́rọ̀ mi. Àwọn èèyàn máa sọ pé, "Ah, tọ́rọ̀ ẹ̀ dàbí Kiss" and all that, blah blah blah. I don't really know what they mean, but then that's just it. So I got the name Kiss because of my tọ́rọ̀.
No be you I want to buy, but now you I want to marry. Sisi Agbarigo, yeah, no be you I dey give I yo, but now you I want to give my life to, baby oh.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú àwọn òbí tí mo ní because they are very understanding people. They've always, láti ilẹ̀ lọ ti support mi. Ìgbà kan tí mo ṣe máa ń sọ pé mo fẹ́ lọ sí studio gbà yẹn, bàbá mi fún mi lówó gbà yẹn pé kí n fi lọ sí studio, pé kí n lọ fi ṣe nǹkan tó bá wù mí ṣe. So my popsi mi, mumsi mi, àwọn méjèèjì wọ́n ti wà, as in láti ilẹ̀ lọ ti support mi pé nǹkan tó bá ti lè tó, as in nǹkan tó bá fẹ́ ṣe, bóyá kó ṣe rí náà nìyẹn everywhere, not just my own parents, every parent. Nǹkan tó mọ yẹn bá ti find joy in doing, ẹ̀rùn ẹ̀ support ẹ̀, Ọlọ́run á dẹ̀ àlùbáríkà sí ṣìkì náà.
Baby sweet, yeah. Baby nice, yeah. Baby to the do the do, all the quite. Show mọ̀ pọ̀ sexy, má lọ ro bóyá rọ́ọ̀nì. Ó ti mọ̀ kó dẹ̀ wá pa, ó wá fẹ́ máa bùkà sẹ́ni. Wojú o.
Àwọn wo ni mò ń wò nínú industry? Àwọn ni wọ́n influence music mi? Ok, láti ilẹ̀, láti kékeré, mo ti máa ń gbọ́ àwọn old songs, àwọn King Sunny Adé and all that. Mo máa gbọ́ wọn then. Ìgbà tí mo máa gbọ́ wọn then, mi ò gbọ́ wọn bẹ́ẹ̀ ni pé mo fẹ́ understand nǹkan kan. Mo kàn máa gbọ́ wọn nítorí popsi mi máa gbọ́ wọn, tèmi náà máa ń gbọ́ wọn. Láti bẹ́ẹ̀, mo like Afro sound. So ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà, you understand, mo máa ń gbọ́ hip hop, àwọn bíi Plantation Boys, torí area tí mo grow, bíi ghetto, bíi slum, bíi Kútọ̀ ní Abẹ́òkúta, ibẹ̀ mo ti dàgbà. So a máa ń gbọ́ àwọn Ajégúnlẹ̀ songs yẹn gan bẹ́ẹ̀. So mo tún pick yẹn náà up and I'm there. So àwọn bíi, it's just like a mixture of posh hip hop and local hip hop. Yeah, mo ń gbọ́ bí àwọn bíi Plantation Boys, mo wá tó wá ń gbọ́ bí àwọn bíi Danfo Drivers, Oríṣàfẹ́mi, Sunny Adé, Obey and all that. So àwọn tí mo gbọ́ gbà tí mo grow up near, along the line I came across Nice, Mo fẹ́ràn Nice gan. Mo gbọ́ ọkàn, as in, I knew then I listened to a whole lot of Nice because bàbá máa ń sọ̀rọ̀ ọlọ́pọ̀lọ́ gan. So Wande Coal as well, I love him a lot. He's a great vocalist. So a lot of people, artists influence me musically. But then, mélòó la lára àlè dárúkọ gbọ́n tán, but they are yapa.
Baby, kò yá wojú o. Bóyá wojú o. Ọmọdé yìí lè. Baby, kò yá wojú o.
Baby sweet, baby nice, yo. Baby turiru uriru, all the tight, yo. Orúkọ mi ni Kiss Daniel, aka Mr. Ojú. Ẹ máa wo Kí la rí gbọ́.
Baby sweet, yeah. Baby nice, yeah. Baby to the do the do, all the tight. Show me more sexy, má lọ ro bóyá rọ́ọ̀nì. Ó ti mọ̀ pé dẹ̀ wá pa, kó wá fẹ́ máa bùkà sí.